Of Community Sensitization and Empowerment. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́.
Thank you, ma'am. Good morning, everyone. On behalf of the First Lady of Lagos State, Her Excellency Dr. Mrs. Claudiana Ibijoke Sanwo-Olu, I welcome you to this event today. The First Lady is passionate about empowerment. She loves empowering people. She wants to see everybody successful. So she doesn't believe in giving you stipends. She believes in teaching you how to fish, not to feed you. So since she came into office, she has been empowering people. She does monetary empowerment. She gives items you can use as your tool of trade. This is the fifth edition of that empowerment. And as you can see, there are a lot of things here. All of you are going home with the items you are seated behind. Nobody is taking a dime from you, but see this as an opportunity to empower yourself. Because if you collect this today and you use it wisely, you'll be able to empower another person. But if you see it as something you want to sell, you will sell it, you will finish spending the money immediately, and you go back to begging. And that's what she is trying to guide against. So on behalf of the First Lady, I welcome you to this event. Tẹ́ bá ṣe ń gbà á, ẹ máa lò ó fún nǹkan dáadáa lórúkọ Jésù. Ẹ ní fi wà àìsàn o, ẹ ní tà á jẹun o, kò ní gbé wàhálà wá bá yín o. But ẹ̀yin náà, ẹ fi ṣeṣẹ́. A máa wá wò yín o, we're coming to your houses. If you notice, we've collected your addresses. So if we know you are using it well, we will empower you more. But if we can't find what we've given you and you've sold it, no way. We will even fight you. We will report you to police. So if you sell it, you are looking for case. Thank you very much.
Wọ́n á ní Ọlọ́run má jẹ́ àrẹ́jọ́, ẹ mọ́ ta o. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Àwọn ni alága ìgbìmọ̀ tó rí sí ẹlẹ́ẹ̀karùn-ún ètò ìléṣẹ́wọ̀gbẹ́ tí màmá wa tí wọ́n ń ṣe láti ẹ̀ka iléeṣẹ́ Office of the First Lady of Lagos State. Ní báyìí, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìwúnilórí, ọ̀rọ̀ ìkíni, goodwill messages from our honourable commissioners, àwọn lọ́gàálọ́gàá ní ẹ̀ka iléeṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Èkó. Ẹni àkọ́kọ́ tí máa pè tí wọ́n wá fún wa ní ọ̀rọ̀ ìwúrí, ọ̀rọ̀ ìmóríyá, àwọn ni kọmíṣánná fún ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń rí sí okòòwò alájẹṣẹ́kù àti ọrọ̀ ajé, the Honourable Commissioner, Ministry of Commerce, Cooperatives, Trade and Investment, Mrs. Fọláṣadé Ambrose Medebem. Ẹ bá mi fún wọn látẹ́wọ́. Ìṣẹ́jú 2 ni o, ìṣẹ́jú 2 ni o.
Ìṣẹ́jú 2 ni ohun tí bọ̀. Ẹ ṣé, ẹ káàárọ̀. Good morning. The First Lady of Lagos State, Your Excellency, Dr. Mrs. Claudiana Ibijoke Sanwo-Olu, the wife of the Deputy Governor of Lagos, Mrs. Oluremi Hamzat, the Deputy Chief of Staff, the Honorable Commissioner for Wealth Creation and Employment, Honorable Akinyemi Ajibotafe, other members of the State Executive Council here present, members, bodies of the Permanent Secretary, representatives of the Executive Secretary, Lagos State Employment Trust Fund, and Director Strategy Funding and Stakeholders, distinguished guests, gentlemen of the press, ladies and gentlemen. Let me start first by acknowledging our highly respected mother and First Lady of the state of Lagos State, Her Excellency, Dr. Mrs. Claudiana Ibijoke Sanwo-Olu, for giving me such a huge opportunity and platform to address our people. Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀.
Gentlemen of the press, ladies and gentlemen.
I also want to specially commend Her Excellency for organizing this laudable program, which reflects her kind-heartedness and confirms her determination to empower the people, especially women, to be economically productive. Please, can we give Her Excellency a resounding round of applause, please? The program is particularly coming at an auspicious time when the state government, ably led by our very own Mr. Governor Babajide Olusola Sanwo-Olu, who has rolled out numerous palliatives in respect to food supplies, transportation, flexible working hours for public servants, and many more, to cushion the impact of the current economic challenges on our people. Furthermore, in a world where the United Nations, according to the UN Sustainable Development Report, predicts that it will take centuries, if not 300 distant years, to close the gender equality gap, to end marriage, to close legal protection gaps, to achieve gender parity in leadership female roles, and to attain equal representation. The challenges are daunting, but they are not insurmountable. I am proud to share that our Ministry of the Commerce, Cooperative, Trade and Investment has taken similar steps, deliberate steps, to also ensure that we include women as a crucial component of our core priorities in strengthening the organized private sector. Next week, we're also going to be celebrating International Women's Day with prestigious institutions and the American Business Council, demonstrating our support to economic empowerment. More importantly, and in partnership with Women Professional Development. As such, I would like to believe that the community sensitization and mega empowerment program that we are gathered here today at the behest of our esteemed First Lady, it is not just a one-time event, it is a catalyst for change, a beacon for hope for all those striving to break the chains of poverty and inequality. I urge all beneficiaries here today to seize this opportunity as bestowed on you by Her Excellency the First Lady, to utilize the empowerment materials provided and to strive for the intended benefits with determination and resilience. In closing, I extend my heartfelt gratitude to Her Excellency, Dr. Mrs. Claudiana Ibijoke Sanwo-Olu, for her unwavering support and esteemed vision in organizing this program. So together, let us all work towards a future where gender equality is not just a dream, but a reality. Thank you and God bless. Ìgbéga Ìpínlẹ̀ Èkó, Àjùmọ̀ṣe ni. Thank you.
Ẹ bá mi fún kọmíṣánná látẹ̀wọ́. Tí n bá bá yín translate ẹ̀, ẹ kúkú mọ̀ pé ẹ̀ka okòwò lẹ́wà máa gbowó lọ́wọ́ yín torí èmi náà nílò owó. Bẹ́ẹ̀ ni okòwò. Ẹ jẹ́ sáré ṣe àyàn òbí fọ̀ pápápá wọn láwọn dúpẹ́ lọ́wọ́ màmá wa. Gẹ́gẹ́ bí ìgbà tó yẹ pé wọ́n bá wọn ń kún àwọn lọ́wọ́ ni ní ẹ̀ka iléeṣẹ́ ti ìjọba. Bẹ́ẹ̀ náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Èkó fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. The second person that will be giving out his goodwill message is the Honorable Commissioner, Ministry of Wealth Creation and Employment, in the person of Honorable Akinyemi Ajigbotafe, Commissioner fún ìpèsè ọrọ̀ àti ìpèsè iṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, Honorable Akinyemi Ajigbotafe, àwọn ni wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀.
Ẹ ṣé gan. Thank you very much. Mo nílò ju ìṣẹ́jú 2 tán fún mi. The First Lady of Lagos State, Her Excellency, Dr. Mrs. Claudiana Ibijoke Sanwo-Olu. Thank you very much, ma'am, for giving me this honor. My colleague, the Honorable Commissioner, thank you very much, Mrs. Folashade Ambrose Medemben. All right, the ES, Lagos State Employment Trust Fund, ably represented by Mrs. Sherifat Balogun, thank you very much. Women Affairs, thank you very much. All right, I stand on the existing protocol. Ẹ má bínú, màá sọ Gẹ̀ẹ́sì díẹ̀, màá dẹ̀ sọ èyìnbó díẹ̀ díẹ̀ kó lè máa yé wa.
I'm delighted to welcome you all to this sensitization and mega empowerment program organized by the First Lady of Lagos State, our mother, Dr. Mrs. Claudiana Ibijoke Sanwo-Olu. I commend our First Lady and I pray that our labor over the state will not be in vain. The purpose of this program is to provide you beneficiaries with knowledge, skills, and equipment necessary to empower yourself and be useful to your respective communities. I therefore encourage you to fully engage in the activities that will make each and every one of you to be independent. Take advantage of those resources and opportunities that will be presented to you today. Remember, the power to create wealth and positive change lies within each and every one of us. See this as an opportunity to grow. Don't see it as an opportunity to make what you want to make now. Look into the future. It's not by now. A journey of 1,000 miles starts with a step. See, so many people are out there that don't have this opportunity you have. Take advantage of it. And look, I'll tell you one thing. To make it in life, it's not easy. For you having this opportunity, hold it firmly and see that, yes, the future is bright. Challenges will come, but be strong-minded and be positive that I'm going somewhere. With this little one you're starting with, if you use it well, our Excellency will surely call you again and see how well you've used it. Don't go and sell. Ẹ má lọ tà á. Ẹ má rí pé national cake ni. Ẹ má bọ́ sí kọ́nà kan kẹsà ìta ẹja yàtọ̀ fún yín. Ẹ lọ lò ẹ lò judicially. Tẹ bá lò dáadáa, ìyá wa tún rántí wọ́n tún fún yín sí i. Ẹ̀yin náà á tún lè fi pìtàn pé à ìjọba ṣe lè fún mi. Ẹ má rò pé mélòó ni kọ́tọ́ fún mi bẹ́ẹ̀. Ẹ fi kọ́tọ́ bá fún yín kékeré yìí. Ẹ rí bíi pé opportunity tẹ máa lò dáadáa lọ́jọ́ iwájú, Ọlọ́run bá dẹ̀ fún yín ṣe. Ẹ ní kábàámọ̀ díẹ̀ o. Èyí tó fún yín náà ẹ wá lò ó tọkàntọkàn. Ẹ rí èrè díẹ̀ lágbára Ọlọ́run. I have no doubt as you equip yourself with this item and skills presented to you today, you'll be better equipped to make difference in your communities. I believe that together we can create a better, brighter future for all. Thank you once again for your commitment and dedication. I wish all the best in your journey towards empowerment. Atu Ilara Adero Ilorun Lagba Ọlọ́run. Thank you very much. God bless you all.
Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ tó rinlẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó àti màmá wa wọn ò fẹ́ fún wa lẹ́ja kákan máa jẹja lójoojúmọ́. Bá ń bá fún yín ní sáwálé nìkan fún yín kò ké lọ́la ń kó bá ya ẹja tiẹ̀ ti sú mi. Ṣùgbọ́n bẹ́yìn gan bá bọ́ sódò tẹ́ ẹ lọ pẹja fúnra yín, ẹ bẹ́ẹ̀ bá pa àkúràkúdà lénìí, tẹ́ ẹ mú ẹja odò lọ́la, ẹ̀yin náà lè jẹun tó wù yín. Òun ni màmá wa, òun ni wọ́n ń ṣe fún wa. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká fún wọn ní àtẹ́wọ́ tó rinlẹ̀. Thank you very much, Honorable Commissioner for Wealth Creation. And now we want to call the representative of the Honorable Commissioner for Ministry of Women Affairs and Poverty Alleviation, Mrs. Cecilia Bolaji Dada, who is ably represented by Mrs. Lawal Olanrewaju, the Director of Finance and Accounts. Àwọn ni wọ́n kó gbogbo owó wa dání ní ẹ̀ka iléeṣẹ́ ọ̀rọ̀ àwa obìnrin àti ètò ilé ìṣẹ́wọ̀gbẹ́. Ṣé ẹ ti kó gbogbo owó wa wá?
Thank you, my sister. Good morning, everyone. The Honorable Commissioner, I'm sorry, our First Lady, Mrs. Ibijoke Sanwo-Olu, the mother for all, the Honorable Commissioner for Wealth Creation and Employment, the Honorable Commissioner for Commerce and Cooperatives. I want to crave your indulgence to stand on already established protocol. I'm here, my name is Olanrewaju Lawal. I'm here this morning to represent the Honorable Commissioner for Women Affairs and Poverty Alleviation, Mrs. Bolaji Dada, and I read her speech.
I am honored to be part of this program being organized by Office of the First Lady of Lagos State as an intervention strategy towards alleviating the plight of the vulnerable and indigent residents across Lagos State. It is with great pleasure that I welcome you all to this community sensitization and mega empowerment program. Lagos State is often revolving and is synonymous with excellence. Due to its seeming exponential growth, which require diversified investment patterns to support the citizenry. Thus, empowering our communities of 16 million, 16.5 million actually, is a top priority for the Lagos State government. An event as this can only but foster an aligned strategy to collaborate and learn from each other towards a better future for all residents. In reference to the theme of the International Women's Day celebration, which is Inspire Inclusion, which resonates with giving prospects, hopes, and visions for greater opportunities, I want to particularly encourage each and every one of the beneficiaries here today to take full advantage of the purpose of this initiative, whether directed at learning about financial literacy, in starting small businesses, or accessing support services. Consider this grand opportunity in becoming one of the contributors towards economic growth, even as you transform to being financially independent. At this junction, I also want to emphasize the importance of unity and collaboration within communities. By working together, supporting one another, we can achieve greater things and encounter minimal challenges in developmental advancement. Once again, I want to thank the delectable and supportive First Lady of Lagos State, Dr. Claudiana Ibijoke Sanwo-Olu, the grand organizer of this laudable program, the sponsors, as well as the volunteers who have made this event possible. Your dedication and commitment to improving the lives of women is highly valued, and such gestures do not go unnoticed. In closing, to all participants in attendance, I urge you to be proactive in your pursuit for employment and lift each other up along the way. In addition, the Ministry of Women Affairs and Poverty Alleviation, we have about 19 skill acquisition centers across the state. If you need to know more about what you are doing, please avail yourself with the opportunity. You can walk into any of our skill acquisition centers and tuition, they are all tuition free. Our daddy, the governor of Lagos State, our HeForShe champions, has been magnanimous to make sure that all these centers, they are well funded. They have equipment where you can train for free and improve on your knowledge. On this, I want to say thank you very much. Together, we can create a better future. Honorable Cecilia Bolaji Dada, Commissioner for Women Affairs and Poverty Alleviation. Thank you.
Nǹkan tí wọ́n sọ ni pé àìrìnpọ̀ méjò oníkóyà jẹ wọ́n. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Èkó, gbogbo ẹ̀ka iléeṣẹ́ ìjọba, iṣẹ́ wọn wọnú ara wọn láti lè lé ìṣẹ́ wọ̀gbẹ́ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ẹnikẹ́ni tẹ́ bá rí tó ń tọrọ owó l'Ékòó yìí, ọ̀lẹ ni kẹ́ pè é, torí ìjọba ti pèsè àwọn ibi tẹ́ ti lè kọ́ iṣẹ́ lọ́fẹ̀ẹ́, èyí tí gómìnà wa tán ti sanwó ẹ̀kọ́ṣẹ́ fún yín, gbogbo ní ọ̀nà 19, 19 centers láti lè kọ́ṣẹ́. Ẹ bá wá rẹ́nikẹ́ni tó bá ń pè yín fún urgent 2K, ẹ sọ fún un kó lọ kọ́ṣẹ́, ọ̀fẹ́ ni. Ẹ bá mi fún ìjọba ìpínlẹ̀ Èkó látẹ́wọ́. And last but not the least of our goodwill messages, I will want to call on the Director of Strategy, Funding and Stakeholder Management, Mrs. Sherifat Balogun, who is representing the Acting Executive Secretary, Lagos State Employment Trust Fund, LSETF, ẹ̀ka tó ń bójútó ìpèsè iṣẹ́. Ẹ bá mi fún wọn látẹ́wọ́.
Good morning, everybody. Ẹ káàárọ̀. Mo kí màmá wa, First Lady Dr. Mrs. Claudiana Ibijoke Sanwó-Olú. Mo kí Honorable Akinyemi Ajigbotafe, Wealth Creation and Employment. Mo kí Honorable Commissioner Folashade Ambrose Medebem. Mo kí everyone tó ní representative from office ní bíbáyìí. Mo dẹ̀ kí gbogbo yín, ẹ káàbọ̀, ẹ kú oríire. Ní èní yìí, mi ò ní fẹ́ sọ̀rọ̀ jù. Representative Lagos State Employment Trust Fund acting executive ni mo jẹ́. Tẹ́ bá dẹ̀ gbọ́ àwọn nǹkan tó wà nínú ọ́fíìsì, òun ni àwọn tó ń ṣe ètò bí a ṣe máa wà empowered, tá a ṣe máa níṣẹ́. Everybody ti sọ one or two things with respect to bí a ṣe máa lo nǹkan tí màmá wa ti gbé kalẹ̀ fún wa. Èmi kàn fẹ́ sọ additionally pé gbogbo wa tá a wà níbí báyìí, a jẹ́ agent ti màmá wa, First Lady Mrs. Dr. Claudiana Ibijoke Sanwó-Olú. Tẹ́ bá dẹ̀ mọ nǹkan tí agent jẹ́, agent jẹ́ ẹni tó máa ń ṣe nǹkan on behalf of the other person. Wọn wá rán yín níṣẹ́ tó ju pé bó ṣe empower yín, kẹ́ empower ẹni tó wà around yín. Ẹ̀yin tẹ́ kọ́ barber, ẹ̀yin tẹ́ kọ́ catering, ẹ̀yin tẹ́ kọ́ popcorn, ẹ pe àbúrò yín, ẹ pe ẹ̀gbọ́n yín, ẹ pe ará àdúgbò yín. Bí wọ́n ṣe sọ tẹ́lẹ̀, everybody ló ní ìpín nínú iṣẹ́ yìí. Tí o bá pe àbúrò ẹ, tí o bá pe ará àdúgbò ẹ, gbogbo wa la jọ máa ṣe papọ̀. Kò ní sí anybody tó máa wà left out of this amazing opportunity tí màmá wa gbé kalẹ̀ àti tí Lagos State gbé kalẹ̀ fún wa. Mo fẹ́ sọ fún yín pé gbogbo wa kú oríire. Kì í ṣe gbogbo government ló máa ń take to attention irú àwọn nǹkan báyìí. Mo fẹ́ rán gbogbo yín ní létí pé nígbà tí government bá lọ, àwa náà la máa kù. Nǹkan tó dẹ̀ kù ni nǹkan tí government ṣe fún wa. Ẹ jẹ́ ká jẹ́ good, amazing, productive representatives across the board ní ìwà dáadáa. Ẹni tó bá ń lọ ata, níbo ẹ náà ló ń lọ ata fún, jẹ́ kó wà clean, ṣe ní dáadáa. Ẹni tó bá ń gẹrun, ẹ má gẹrun tọ́lọ́pàá máa fi mú wa lọ́nà. Ẹ jẹ́ ká ṣe the ripple effect of the goodness of nǹkan tó fún wa, ẹ jẹ́ kó wà more represented in everything tá a bá ṣe. Mo kí wa kú oríire again. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Dr. Mrs. Claudiana Ibijoke, First Lady Governor, fún nǹkan tí wọ́n ṣe fifth year in a row, kì í ṣe kékeré. A dúpẹ́ lọ́wọ́ wọn, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo agencies, ministries, commissions, commissioners tó rí pẹ̀lú wọn, tó wà tó sọ pé dandan a máa achieve nǹkan tá a fẹ́ ṣe. Thank you all very much and welcome.
Ẹ ṣeun púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín LSETF, ẹ̀yin náà ẹ kú iṣẹ́ takuntakun. Tó bá wá di pé iṣẹ́ wa gbòòrò sí i, tá a bá nílò owó, LSETF wà ńbẹ̀, wọ́n á yá wa ní owó tí wọ́n sì ní gba èlé lé lórí. Àwa ìsan, àwa ìyáyàn lówó èlé. Owó bá dẹ̀ ṣe máa gbà á, ó máa rọ̀ yín lọ́rùn. Èló lẹ máa san fún polówó yẹn o? Mrs. Balogun, how much are you going to pay for that advert that I did for you? Mo fẹ́ràn owó kan o, mo fẹ́ràn owó. Last of the goodwill messages will be calling on the acting Permanent Secretary, Office of the Chief of Staff, my Oga, Reverend Pastor Akinrinade Morakinyo, to give us his goodwill message. Ẹ bá mi fún ọ̀gá mi mà nìyẹn. Wọ́n bá ní ju máìkì lẹ̀ wọ́n bí mi dáa kí n má jùlẹ̀.
Thank you, Felipe. Our mother, the First Lady, Her Excellency, Dr. Ibijoke Claudiana Sanwo-Olu. Our Honorable Commissioner, Wealth Creation and Employment, Honorable Akinyemi Ajigbotafe.
Our mother, Ministry Commerce and Cooperatives, Mrs. Afolashade Medeben, the representative of our Honorable Commissioner, Ministry of Women, Women Affairs and Poverty Alleviation, our representative of the Executive Secretary, Lagos State Employment Trust Fund, other distinguished personalities that are here seated, the people that have invited for this empowerment program, the media people, I say good afternoon and I welcome you all to this program. I have that honor and privilege of Her Excellency to just make this short remark. And what is it all about? It's about this empowerment, a laudable one. This is the 5th edition, as we have seen. It's a wonderful opportunity to touch lives. Our life that does not have impact in terms of on the people is not a good one. So that is why our mother has decided to touch lives of wonderful people in the state by bringing you all here. I want to admonish you to ensure that you use all this equipment that have been given to you free of charge to make the best use of them and to further make sure that you use it to further touch lives, because some of you, you see the training some other people. It's a multiplier effect of a thing. When something is given to you, definitely you have some more people to train and empower them to succeed in life. I want to pray for our mother who has decided to come up with this wonderful initiative to touch lives. Of course, it is of divine essence. God has charged us to take care of our people, take care of our neighbors. He said, when I was sick, did you visit me in the hospital? When I was hungry, did you feed me? Our mother has decided to feed all of you by empowering you. May God Almighty bless her in reward for this. And I want to pray that as you have been given all this equipment today, you make the best use of them. Just our essay, domestic, has charged you that you must not sell it. Make sure you don't sell it. Make sure you take good care of this equipment, you maintain them very well. And at the end of the day, it will serve the purpose for which it's meant to serve. May God bless you, and may God bless our mother who has come up with this initiative. And may God bless our father, the governor of Lagos State, and may God bless you all. Thank you.
Ẹ ṣé sà, ẹ bá mi fún bàbá wa Kínrínadé ní àtẹ́wọ́. A ti wà ní ìjókòó látàárọ̀, ṣéèdì ò tí ì máa ro wá ni. Ẹ jẹ́ a dìde, ẹ jẹ́ a kọrin. Orin ayọ̀ la máa kọ, àníkọ tìbànújẹ́. Ẹ wàá dìde kúrò láàyè yín. Ẹ wàá lọ bá èèyàn méje. Ẹ wàá kọrin fún wọn pé inú mi dùn wípé mo rọ́jọ́ òní. Inú mi dùn ọjọ́ òní ṣojú mi. Congratulations, ọ̀rẹ́ mọ́ wọ́rẹ́. Ah, inú mi dùn wípé mo rọ́. Ẹ̀yin ò kúrò láàyè yín ò sáwẹ̀ ń gbò yín ni. Mi dùn ọjọ́ òní ṣojú mi. Eh? Congratulations, ọ̀rẹ́ mọ́. Ọ̀rẹ́ mọ́ wọ́n rẹ̀ wá. Ọ̀rẹ́ mọ́ wọ́n rẹ̀ wá. Congratulations, ọ̀rẹ́. Olóríire dà. Mi ò tiẹ̀ gbóhùn yín, ohun ara mi nìkan mò ń gbọ́. Olóríire dà. Ẹ jẹ́ kí gómìnà gbọ́ lọ́fíìsì. Káwọn náà yọjú sí wa. Olóríire dà. Olóríire dà. Èmi ni màá ṣíwájú wọn. Ẹ́?
Bólóríire bá pé 1 million, èmi ni màá ṣíwájú. Olóríire dà, olóríire dà, ẹ wò gbòòrò wò, ẹ wò gbòòrò wò, ṣe é rí iṣẹ́ wa.